Ó ṣe ọ̀pọ̀ mo rògùn rèé fọṣọ, mo délé mi ò rí bí dùn ní. I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, I can't believe you are gone. Oh, I was shocked and sad when I heard the news. Oh no, if I should cry me a river or sob softly within me, oh, I don't know what to do. Èmi ò mọ ohun bá ṣe o. If I should smile through the tears, weep in solitude, oh, I don't know what to do. Èmi ò mọ̀ o. Though I know it's better on the other side, and I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Oh, we are pained. Ẹ̀yin ká ilé ẹ̀rín wò, àtàpàkò sí ọwọ́ di làgbà o. Ọ̀sán já
Omi ojú ń ṣàn.
Olùfẹ́ gbogbo ń fojú ṣògbèrè ẹ̀kún. Abẹ́ orí kékeré já lórí.
A ò fẹ́ kó lọ.
Ìbídùn.
A ò fẹ́ kó lọ.
Àbí ń pé ó wá gbàkàrà kó fi jẹ̀kọ. Àtọmọ wálé.
A ò fẹ́ kó lọ.
A ò fẹ́ o.
A ò fẹ́ kó lọ.
Àwa ò fẹ́.
A ò fẹ́ kó lọ.
Àwa ò rò pé a ó kọrin ìdágbére níwòyí. Níwòyí kẹ̀.
A ò fẹ́ kó lọ.
Ṣùgbọ́n ìwọ jù gbà ẹ̀kẹ́ lọ o, kò ń dá nìkan fọwọ́ gbélé ro. Ojú igba ẹ̀kẹ́ lọ, ẹran ìfẹ́ tí ń bẹ lọ́kàn àyà rẹ̀, àfi bí wúrà. Lọ́kàn àfi bí ègbè. Though I know it's better on the other side, I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Ó dùn ní ó wọ̀ nílé egun. Though I know it's better on the other side, I know it's peaceful in paradise. We are pained, you had to leave us this soon. Bí ó tilẹ̀ jẹ́ ènìyàn, ilé làbọ̀ sí mi oko. Ènìyàn èrò sọ́run ní gbogbo wa jẹ́. Bẹ́ẹ̀ni, àtìpó ẹ má gbàgbé báyé ṣe ń lọ lènìyàn ń kúrò. Báyé ṣe ń lọ lènìyàn ń kúrò lẹ́yọ̀.
A ó pàdé.
Ìbídùn ní ó di gbére.
A ó pàdé.
Ó dojú àlá ó darin náà kó. Yóò ṣe nígbà tá ó fojú kojú.
A ó pàdé.
Pàdé.
A ó pàdé.
Ọjọ́ jìnnà síra wọn. Ọdún dẹ̀ jìnnà síra wọn. Gbogbo ẹbí tí kò sẹ́kún mọ́ o.
A ó pàdé.
A pàdé o.
A ó pàdé.
Pásítọ̀ Ìtúà okú ìmọ̀ kan dání. Ìbídùn ní Àjàyí aya Ìgódàlù.
A ó pàdé.
Gbogbo ẹbí, gbogbo ìjọ Ọlọ́run, ẹ̀yin ọ̀rẹ́ àtojúlùmọ̀.
Bí a bá ń jẹ̀bú, bí a bá ń fi tan ewúrẹ́ yẹ ká o. Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o. Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Ọ̀rọ̀ rẹ̀ o ara mi.
Ká má gbàgbé pé àtìpó la jẹ́ láyé o.
Ká lóore máa sọ̀rọ̀ fún ibi tí máa ń gbọ́.
Bí ẹni pé à ń kúrọ́ kẹ́gbọ́n mi.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
Ìtànná tó bọgbẹ́ láṣọ tó tutù yọ̀yọ̀ bẹ́ẹ̀. Nígbà dòjé bá sì kàn, aṣubú wá sì rọ ni. Àpẹẹrẹ yìí fúnra wa ní bọ́lọ́run ti wí. Kọ́mọdé àtàgbà máa gbọ́ o. Kó nígbàgbọ́ gbogbo àgbáyé ẹ máa gbọ́ o. Kí gbogbo ẹni tó ń jọyìn, kí gbogbo ẹni tó ń jàdó máa gbọ́ o. Ká máa mọ̀ wípé yẹpẹrẹ ni wá bí ewéko ó jàre.
Bí a bá ń jó, bí a bá ń jàdó, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Ipòkípò tá a bá lè
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
wà láyé.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn
Bá a bá mú ṣẹ́jẹ̀kúté ṣọ́ọ̀ṣì lọ.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
Nígbòkígbò tó lè wá o. Nínú rírí jẹ ni nínú àìrí jẹ, máa rántí, máa rántí nígbà gbogbo. Pé kúkú bá fẹ́ pani mẹ́tì jẹun ò sí ń bẹ̀ o. Ikú ń pẹni tó rí jẹ, bẹ́ẹ̀ ló ń pẹni tí ò rí jẹ o. Àwáwí onílẹ̀ sí ọbí kan bá ti dé. Àwáwí onílẹ̀ sí ọbí kan bá wọlé. Wà ló yá, wà ló yá, wà ló yá ká máa lọ sọ́dọ̀ bàbá lọ́run jàre.
Bí a bá ń joyin, bí a bá ń jàdù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o.
Bá a bá ń gbádùn bí a bá ṣàlàyé.
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
Ká má gbàgbé wa lọ.
Bí a bá ń jìyà, bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsùn o.
Bí a bá ń sunkún lójoojúmọ́ bí ẹni
Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
Èrè kí ni fẹ́nìyàn tó jèrè gbogbo ayé yìí tó sọ ẹ̀mí rẹ̀ nù?
Ó rọrùn fún ràkúnmí láti wọ òun abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó ní ibùgbé ọ̀run.
Adùn wo ló wà láàyè òṣì yìí? Adùn wo ló wà láàyè òṣì yìí? Ayé òróòró tó dàpọ̀ mọ́ oyin. Ayé tẹ́ èṣù pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ gbàjọba. Ayé tí kò lérè, tí kò sóhun tó lè fún ní láyọ̀ ń bẹ̀. Bó o lówó o láyọ̀, bó o bímọ ayọ̀ rẹ ò tó, bó o lọ́lá o láyọ̀. Àfi bí bàbá bá gbàkóso ayé rẹ̀. Àfi bí bàbá bá bàbá láyè níwọ̀n ayé rẹ̀ o. Lọ́kàn rẹ̀ fi lè balẹ̀ láyé yìí ó jẹ́ ọ̀rẹ́ mi.
Bí a bá ń jọyìn, bí a bá ń jẹ̀bù, bí a bá ń fi tan ewúrẹ́ jẹ ká o. Ká má gbàgbé pé àti kó làjẹ́ láyé o.
Bí a bá ń mumi, bí a bá ń mumi ojú lámùsàn. Ká má gbàgbé pé àti kó bàjẹ́ láyé o.
Olówó wa jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í báni lára mu.
Sí o. Olówó wa jẹ adùn adùn ayé.
Adùn ayé kì í báni lára mu.
Olówó afá rẹwà lóbìnrin.
Obìnrin arẹwà kì í báni kalẹ̀.
Ó mà ṣe o.
Àwọn ní gba agbára ẹ̀mẹ̀rẹ̀, àwọn ní gba agbára àjẹ́.
Olówó wa sọ̀rọ̀ fà láwùjọ ènìyàn.
Ó di dandan kó sọ̀rọ̀ bí ọ̀tá nínú. Àwa máa sáré kiri, àwa máa fowó rọ̀rẹ́.